Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyẹn ọmọbìnrin àsìkò.
Ẹ̀yà bá sọ́jú àgbo ọba orin Àyìndé ti dé.
Ẹ̀yin ọmọbìnrin àsìkò.
Ẹ̀yà bọ́ sójú àgbo ọba orin Àyìndé ti dé.
Ẹ̀yin ọmọbìnrin àsìkò.
Ẹ̀yà bọ́ sójú àgbo ọba orin Àyìndé ti dé.
Eré eléyìí tó ṣojú mi.
Kí ilé ròyìn mi délé.
Fàájì eléyìí tó ṣojú mi.
Kí ilé ròyìn mi délé.
Eré eléyìí tó ṣojú mi.
Kí ilé ròyìn mi délé.
Àyìndé àgbàlẹ̀ tó.
Ṣé ọmọdé làwọ̀?
Olúwọmọ àgbàlẹ̀ tó.
Ṣé ọmọdé làwọ̀?
Oníjó pàdé olórí.
Báwo la ó ti ṣe yìí sí?
Oníjó ló pàdé olórí.
Báwo la ó ti ṣe yìí sí?
Àyìndé àgbàlẹ̀ tó.
Ṣé ọmọdé làwọ̀?
Àgbàlẹ̀ tó ọmọdé làwọ̀.
Ọmọdé làwọ̀. Kúrò lọ́nà jẹ́ tó jàre.
Àgbàlẹ̀ tó ọmọdé làwọ̀.
Ọmọdé làwọ̀. Kúrò lọ́nà jẹ́ tó jàre.
Àwọn èrò ń sọ̀bà ìdè.
Ẹjọ́ yẹn ò tí ì tó àti ṣọwọ́ gẹ́gẹ́.
Àwọn èèyàn ń sọ̀bà ìdè.
Ẹjọ́ yẹn ò tí ì tó àti ṣọwọ́ gẹ́gẹ́.
Ìlú ọ̀tẹ̀ ìlú. Ìlú ọ̀tẹ̀ ìlú. Kò bá kọ́lé kọ́lé, kò bá wájú wájú.
Ìlú ọ̀tẹ̀ yìí o.
Ìlú ọ̀tẹ̀ ìlú. Ìlú ọ̀tẹ̀ ìlú. Kò bá dẹ̀ bá kọ́lé kọ́lé, kò bá kirikiri.
Ìlú ọ̀tẹ̀ yìí o.
Kò bá dẹ̀ bá kọ́lé kọ́lé, kò bá wájú wájú.
Ìlú ọ̀tẹ̀ yìí o.
Kò bá dẹ̀ bá kọ́lé kọ́lé, kò bá kirikiri.
Ìlú ọ̀tẹ̀ yìí o.
Kò bá dẹ̀ bá kọ́lé kọ́lé, kò bá kirikiri.
Ìlú ọ̀tẹ̀ yìí.
Olólùfẹ́ méjì bá pàdé o. Wọ́n ní mọ́ra wọn pàdé, pàdé, pàdé. Wọ́n ní àwọn sẹ́gun bá pàdé o. Wọ́n ní mọ́ra wọn pàdé, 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 pàdé. Wọ́n ní àwọn sẹ́gun bá pàdé o. Wọ́n ní mọ́ra wọn pàdé, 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 pàdé. Àjọ gbádùn ara. Àjọ gbádùn ara. Àjọ gbádùn ara. Ṣẹlẹ̀ àjọ gbádùn ara o. Àjọ gbádùn ara. Èmi kò yà á múdé. Ọmọ ilẹ̀ kò yà á múdé. Ọmọ ìyàwó kò yà á múdé. Ẹ̀wọ̀n ọlọ́mọdé tó ṣe lẹ́lẹ́,
Eré tó ṣe náà ṣàlùkọ́.
Ó lọ máa lálùbárí ìta o. Àìdé kùdọ̀ bí. Àìdé kùdọ̀ bí.
Mo dá àyè tó jẹ́ consolidation. Wájú màmá, ìfẹsọ̀ kó kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Wájú màmá, ó dé bó ṣe ń dé, ó ṣì wọlé náà. Mo mọ orin tí mo ń sọ, mo mọ ohun tí mo ń sọ. Ìfẹsọ̀ kó kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ìfẹsọ̀ kó kẹ̀kẹ́kẹ́kẹ́ kó sọ pé òun wà ká tó ń jẹ́ bẹ́ẹ̀. Orí ọmọ gbọ́dọ̀ àwọn tó jẹ́ consolidation. Ìyá mi ń ṣe àyíká wá sí ìlú. Wájú ìmọ̀ tó dòdò àyíké o, wájú ìmọ̀ tó dòdò àyíké o. Consolidation tí wọ́n ń sọ. Ìlú bá lọ nísàlẹ̀ o. Orí bá lọ lókè àyíké. Consolidation bẹ́ẹ̀ kò bàjẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.